Ní Agúnbíadé Ganiyat. Èmi lọmọ òdìyàn, ọmọ ogun níwàṣẹ, ọmọ arómọba bí ẹ̀gún, ọmọ Ọlọ́run ògbàwẹ̀, ọmọ afọmọfọkọ tòun tẹ̀lẹ̀ díẹ̀. Èmi gangan lẹ́mẹ̀lẹ́tì ìwàṣẹ. Lórí ètò Bó Ṣe Ń Lọ, mo ti sọ wí tẹ́lẹ̀ kó tó di pé mo wá sórí ètò yìí, mo ti ní wípé abala oríṣiríṣi ló wà ńbẹ̀: abala ìtàn, abala ìmọ̀ràn, abala lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n abala tí mo wà yìí ni abala ìtàn. Ìtàn mi lọ báyìí wípé ìyá ìbejì tó bímọ méjì tí ó fi àwọn ọmọ rẹ̀ ṣépè. Ẹ̀yin aráalé, ó dẹ̀ dá mi lójú wípé ẹ ti wá nǹkan fìdílé, ẹ ti tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ sí ọ̀rọ̀ ẹnu mi. Ìyá ìbejì yìí ó bímọ méjì, ṣùgbọ́n kò sí ọkọ, kò sẹ́bí, kò sára, òun nìkan náà ló ń tọ́ àwọn ọmọ ìbejì yìí. Lọ́jọ́ kan nìkan nínú àwọn ìbejì bá bẹ̀rẹ̀ àìsàn. Ìyá ìbejì bá ní kí lóun lè lò fọmọ yìí, ló bá jáde. Nígbà tó jáde, ló bá lọ wá oògùn tó máa lò fọmọ yìí, ló bá ní oògùn tó fẹ́ rà yìí pọ̀n 5 ní. Ìyá ìbejì bá ní ẹ ta fún mi ní pọ̀n 4. Nígbà tó ní kó ta fóun ní pọ̀n 4, àwọn yẹn ní kò gbà. Ìyá ìbejì bá jí oògùn yìí, ló bá ro métí aṣọ. Nígbà tó ro métí aṣọ, ìyá ìbejì bá lọ. Ẹnìkan tóun náà rajà lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ ìyá ìbejì ló bá ní, "Ẹ̀yin wà ní ṣọ́ọ̀bù mẹ́, ẹ̀yàn ti jí nǹkan yìí." Ìyá wọn yẹn bá ní, "Ó máa jí nǹkan mi bí ti báwo? Ó yẹ bá mi pè wọ́n." Ló bá pè ìyá ìbejì padà sẹ́yìn. Nígbà tó pè ìyá ìbejì padà sẹ́yìn, ìyá ìbejì bá ní, bàbá béèrè lọ́wọ́ ìyá ìbejì pé, ṣó ẹ jí nǹkan níbí báyìí? Ìyá ìbejì bá ní òun máa ṣe jí nǹkan, ẹ ti ní kò gbà, kò gbà, kò gbà nìyẹn, òun dẹ̀ ti fọjà yín sílẹ̀. Ni ọba ní, "Ah, ok, ẹ jí àbí? Àmẹ́ni tó rí yín rí yín náà." Ọba ní, "Ah, kó fi ẹnu ẹ̀ ṣépè tó bá mọ̀ pé òun ò jí nǹkan." Ni ìyá ìbejì bá fi àwọn ọmọ méjèèjì tó bí ló bá fi ṣépè, ló bá ní tí òun bá jí nǹkan bí, kóun má jèrè àwọn ọmọ méjèèjì tóun bí àti èyí tóun bá máa bí sí i. Ni ìyá ìbejì rò pé òun kàn sọ̀rọ̀ ẹnu lásán ni, kò mọ̀ wípé nǹkan tóun sọ, Ọlọ́run ọba ti bóun fi àṣẹ sí, torí wípé kò mọ màláìkà tí ó kọjá ní ìgbà àti àkókò náà. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, àwọn ọmọ ń dàgbà gẹ́gẹ́ bọ́mọ ṣe ń dàgbà lọ́wọ́ òbí. Ìyá ìbejì ó kàn rí pé ìpọ́njú ń dé, wàhálà ń dé, àwọn ọmọ tó yẹ kó mú jíjẹ wá fóun, wọn ò mú kọ́kọ́ wá fóun, tó jẹ́ wípé ìyà ni wọ́n fi ń ṣe omi mu. Ìyá ìbejì ò róúnjẹ ọmọ jẹ, kò rí nǹkan kan ṣe. Ni àwọn ọmọ bá ń rí i pé ìpọ́njú yìí pọ̀, ló bá jáde sọ́rọ̀ ara wọn. Nígbà tó jáde sọ̀rọ̀, àwọn ọmọ mọ̀ pé ìyá àwọn gangan ló ti fẹ́ràn kọ̀, ló ti fi àwọn fi ṣépè nígbà tí àwọn wà ní èwe. Làwọn ọmọ bá sọ fáwọn ọmọ wípé, à, tí ẹ bá máa ṣoríire, ẹ má jẹ́ kí ìyá yín jẹ nínú ogún yín o, nítorí pé tó bá fi lè jẹ, ẹ máa tún padà sẹ́sì àárọ̀ ni. Ni àwọn ọmọ bá sọ pé àwọn ti gbọ́. Làwọn lọ, wọ́n lọ fún bí ọdún 6, ìyá ìbejì ò fojú kàn wọ́n. Nígbà tí àwọn ọmọ máa ní tọ́tún pẹ̀rẹ̀ tọ́tún rí ìpọ́njú, torí wípé àdúrà òbí gangan ó ṣe kókó lórí ọmọ. Làwọn ọmọ bá padà lọlé. Nígbà tó padà lọlé, wọ́n wá ra búrẹ́dì fún ìyá. Táyé ló ra búrẹ́dì, Kẹ́hìndé ní kí ló tó máa fi ra búrẹ́dì fún ìyá? Àà, kí ló tó máa fi ra búrẹ́dì fún ìyá wa? Ni wọ́n ṣàgbé búrẹ́dì fún ìyá, ìyá bá jẹ búrẹ́dì. Níbi tí ìyá ti jẹ búrẹ́dì, ìyá ti bẹ̀rẹ̀ àìsàn. Nígbà tí ìyá bẹ̀rẹ̀ àìsàn ńkọ́, ló bá gbé ìyá lọ sí ọ̀dọ̀ àfáà. Bá ní à, kó fi ẹnu ẹ̀ kó fi jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe, kó dẹ̀ mú ẹnu ẹ̀ kó fi ṣàdúrà fún àwọn ọmọ. Nígbà tí ìyá ìbejì ṣàdúrà fún àwọn ọmọ ńkọ́, ìyá ìbejì bá fi ayé sílẹ̀. Ìyá ìbejì ò jẹ gbádùn ọmọ, kò rí ìgbádùn kankan jẹ tóbi máa ń jẹ lọ́wọ́ ọmọ. Ẹ̀yin ènìyàn mi, ìmọ̀ràn mi fún àwọn abiyamọ ni wípé ẹ má fi ọmọ ṣépè. Tí ẹ bá mọ̀ wípé ẹ jẹ̀bi, ẹ má fi àwọn ọmọ yín ṣépè, ẹ dẹ̀ má fi ara yín ṣépè. Àti àwọn tí wọ́n jẹ́ èwe tó jẹ́ pé máa ní à, ẹ tí mo ṣe, tí bá ń pé mo ṣe kí nígbà kíkọ́ bá ìṣẹ̀lẹ̀, torí pé ẹ mọ màláìkà tí wọ́n kọjá nígbà náà. Mo rò wípé ẹ ti ní ẹ̀kọ́ kan tàbí méjì tí ẹ kọ́ nínú ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí. Ẹ̀yin aráalé, àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí, nítorí pé àlejò mi ti wà nítòsí. Ṣé rí àlejò mi táwọn wí yìí, èèyàn pàtàkì ni wọ́n, ẹni yìí sì ni wọ́n láwùjọ. Àwọn eléyìí wọ́n ń gbé aṣọ, wọ́n ń gbé aṣọ fún jòyè, wọ́n ń gbé fún ọba, wọ́n ń gbé fún olórí, wọ́n ń gbé fún èèyàn jàǹkànjàǹkàn láwùjọ. Ẹ má jẹ́ ń bẹ tán, ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lókèrè kí a padà wá. À ń bọ̀.
It's Young John, the wicked producer.
Owó nìkan ló lè ṣe ó. Kúdírátù láì. Owó. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì lówó, olè ló pọ̀ ọmọ jẹ́. Kì í ṣáàtì lówó. Wáyà wáyà. Kì í ṣáàtì lówó. Money order. Kì í ṣáàtì lówó. Ó lè jẹ́ kán máa marry. Kì í ṣáàtì lówó. Ah, àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ sùn, ọ̀lẹ làágùn, ọ̀lẹ sùn kò mọ Google, ọ̀lẹ sùn, ọ̀lẹ ọ̀run.
Sùn ọ̀lẹ ò kakú. Yeah. Money no dey fall from heaven, yeah you know. God no go come down from heaven. You better know. I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì ló, olè ló pọ̀ ọmọ jẹ́. Kì í ṣáàtì ló. Wáyà wáyà. Kì í ṣáàtì ló. Money order. Kì í ṣáàtì ló. Ó lè jẹ́ kán máa marry. Kì í ṣáàtì ló. Ah.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Àlejò yín ti wà ní ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sí orí ètò.
Àwa nìyẹn, ẹ kúlé.
Ẹ bá mi kí àwọn aráalé, kí ẹ sì bá mi dárúkọ yín fún wọn.
Orúkọ tèmi ni Ọlábọ̀dé Ibrahim Amusa, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ọlábọ̀dé Fashion. Mo dẹ̀ tún jẹ́ aláṣẹ àti olùdarí ẹgbẹ́ kan tí a ń pè ní Ọlábọ̀dé Foundation. So èmi gan, Ọlábọ̀dé Fashion yẹn, ó mean pé àwa jẹ́ ìkan nínú àwọn aṣaralóge ní ọ̀nà àrà. So à ń ṣaralóge nípa ká múra fọ́kùnrin, obìnrin ní ìbámu pẹ̀lú àṣà tiwa ní ilẹ̀ aláwọ̀ dúdú bí, but ní ọ̀nà àrà ni àwa ń gbà ṣe tiwa. So a dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ó tójọ́ mẹ́ta. So a bẹ̀rẹ̀ láti nǹkan bí 1994, àyíwá lẹ́nu ẹ̀ di òní.
Ọmọ bíbí ìlú wo ni?
Ọmọ Ìtákọ̀ ni mí ní Plateau, inú commune Sakété.
Ṣàkété ní ilẹ̀ Benin Republic tá a wà yìí.
Ní Benin Republic
Ẹ ṣeun gan ni. Ṣé ẹ lè ka oríkì ìdílé yín fún wa kí a gbọ́?
Ah, oríkì ìdílé mi ni èmi lọmọba Níwàjoyè, but mo fi àwọn àgbàlagbà lẹ̀ kán bá mi parí ẹ̀, because tí n bá ní pé kí wọ́n kí oríkì lọ bí báyìí, bóyá àsìkò ò ní tó wa. A dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń ṣe tẹlifíṣàn, ọ̀rọ̀ àsìkò ní.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àkókò ni, àkókò ló bá dé.
but Ọmọọba Níwàjoyè ni mí ní Sàkété.
Ṣùgbọ́n ó dáa kéèyàn mọ oríkì tó bá dẹ̀ pé díẹ̀ kan tẹ́ pé tẹ̀ máa tó bí ìṣẹ́jú 2 kan, ó yẹ kẹ́ mọ̀ torí àwọn ọmọ. Ẹ mọ̀ wípé oríkì gan ń gbà àwọn ọmọ débì kan, tẹ́ pé bá débì kan ní ẹ kọ́ oríkì ìdílé yín, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa ṣàlàyé bí kékeré yín ṣe lọ?
A ṣe kékeré ní ńgbà èwe lóòótọ́. A ṣe gbogbo àǹfààní tọmọdé lè ní láti ṣe eré ní kékeré. A ṣe àsìkò iléèwé, à ń lọ sí iléèwé, àsìkò ilé kéwú, à ń lọ ilé kéwú. Even gan nígbà tá a máa ń gbà sinmi iléèwé, a tún ní àwọn iṣẹ́ pẹpẹ̀pẹ́ tí a máa ń bá àwọn òbí ṣe ní ilé. So a ṣeré ìdárayá, a ní opportunity láti ṣe ọ̀pọ̀lọpọ̀ eré tọmọdé máa ń ṣe. So oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún àwa nìyẹn.
Ṣeun gan ni. Nípa ilé-iṣẹ́ yín tí ẹ ní Ọlábọ̀dé Foundation, tí ẹ ní ẹ múra fún obìnrin, ẹ mú fọ́kùnrin, ẹ mú fọ́ba, ẹ múra fún ìjòyè àti àwọn olórí àti àwọn omidan. Báwo ni ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ náà?
Iṣẹ́ yìí a bẹ̀rẹ̀ ní 1989, 1989.
1989.
La bẹ̀rẹ̀ ńgbà yẹn. So a dẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí iṣẹ́ yìí ò tí kọ́ mọ́. A bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ṣe mọ̀, ẹ̀hónú kan ṣẹlẹ̀ ní ibi báyìí ní 89 fún gbogbo àwọn tó bá mọ àsìkò tí mò ń wí, tó jẹ́ pé iléèwé stop, tó jẹ́ pé everybody ò lè bẹ̀rẹ̀ iléèwé mọ́. So a dẹ̀ mọ̀gbà tí iléèwé máa bẹ̀rẹ̀ ńgbà yẹn, wọ́n ṣe ní ká máa lọ kọ́ṣẹ́ ọwọ́ nìyẹn. Ìgbà tá a dẹ̀ débẹ̀, a face so many challenges, but ṣé mọ̀, ẹ̀kọ́ ìgbà yẹn ó jẹ́ kó yé wa pé ẹni tó bá máa ṣe, wọ́n á ti kọ́kọ́ dẹ́rù bà yẹn pé ṣé o lè ṣe?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa yọ ẹgba, wọ́n máa fi hàn yẹn, wọ́n máa yọ oríṣiríṣi nǹkan tó máa fi dẹ́rù bà yẹn.
Kò dẹ̀ sí wípé èèyàn máa sá kúrò ńbẹ̀ tó bá bẹ̀rẹ̀.
Kó tó bẹ̀rẹ̀ náà máa ti kọ́kọ́, o tiẹ̀ ní ṣe nǹkan kan tó fi gbogbo yẹn fi hàn yẹn pé àwọn nǹkan tó máa fi nà yẹn léléyìí o, igbá léléyìí o. So wọ́n máa fi wò tó bá lè dúró. So from there, wọ́n á rò pé, ah, eléyìí ó lákin, ó lè ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So wọ́n á wá, èèyàn máa wá improve, èèyàn máa improve, èèyàn máa improve. Ṣé mọ̀, tí èèyàn bá ti jẹ́ ọmọ kan tó kì í jalè, tó dẹ̀ kì í yájú sí ẹni tó bá jù ẹ́ lọ, tó máa fẹ́ ràn yàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
So ayé máa gbà yàn.
Èèyàn á free láti lè ṣe
Anywhere tí èèyàn á ṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe anywhere pẹ̀lú anybody.
Iléeṣẹ́ yìí, mo rí i pé ó gbòòrò, jẹ́ pé wọ́n mọ̀ yín lọ́tùn, wọ́n mọ̀ yín, tẹ́ máa ń múra fóbìnrin, tẹ́ máa ń múra fún àtàwọn tó máa ń ṣe eré orí ìtàgé, tó máa ń rìn, tó máa ń pè ní model, àwọn mannequin. Báwo lẹ ṣe ní connection yẹn? Báwo ló ṣe di pé ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ tẹ́ di stylist, tẹ́ di stylist? Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Luckily, nígbà tí mo parí ẹ̀kọ́ṣẹ́, mo travel out, but gbogbo ìgbìyànjú mi ń gbà yẹn láti jẹ́ kán mọ ìlú tí mo ti ń bọ̀ wá, kò sẹ́ni tó mọ̀ Benin. So tí n bá sọ fún wọn pé Benin Republic mo ti ń bọ̀ wá, wọ́n máa sọ pé àwọn ò mọ̀. Wọ́n máa béèrè pé footballer wo la ní, ṣá ní footballer àbí artist wo la ní? Ṣé mọ̀, tipátipá la fi ń júwe Angelique Kidjo ńgbà yẹn. So òun náà nìkan náà ni a fi ń yangàn. So ìgbà yẹn lèmi ti pinnu pé iṣẹ́ eléyìí tí n bá ń ṣe, màá fi gbé ògo ìlú mi ga. Ṣé ẹ sì mọ̀ pé nǹkan tí èèyàn bá ti ṣe pẹ̀lú ọkàn tó mọ́, tí èèyàn dẹ̀, èèyàn ò dẹ̀ retí anything, gbogbo energy tó bá béèrè, èèyàn máa fi fún. So from challenge to another, but à ń ṣe. Then àwọn èèyàn dẹ̀ fi pé nǹkan tá à ń ṣe, nǹkan tó serious ni. Even gan, tí n bá sọ fún yín pé wọ́n mọ̀ mí ní Benin Republic, but tí n bá tún dé outside, I'm very, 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 very good, because ṣe mọ̀, nígbà míì ká tó dé ìlú mi gan, ti máa pariwo nínú tẹlifíṣàn, ti máa pariwo nínú rédíò, "Ọlábọ̀dé Fashion ń bọ̀ wá láti Kútọ́nù, Ọlábọ̀dé kìíní kan o, ìgbà kan àwo kan." So òkìkí á ti gba gbogbo ilẹ̀ But mo kàn lè sọ fún yín pé lóòótọ́ ìgbìyànjú ni, but mo fẹ́ lè sọ pé Ọlọ́run tún help wa púpọ̀ jù lórí iṣẹ́ yìí.
ìlú kan.
So àánú Ọlọ́run ni, because àwọn nǹkan míì náà everywhere lágbàáyé tí n bá máa dé, wọ́n ti máa múra kalẹ̀ pé ó ti ń bọ̀ wá, ó ti ń bọ̀ wá, ó ti ń bọ̀ wá. So mo wá rí i pé ètò Ọlọ́run ni.
Ètò Ọlọ́run ni. Ayárálé, bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ. A fẹ́ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lókèrè, à ń padà bọ̀.
Yeah. Weezy, wow. Let me know, let me know, Olúwa Weezy. Ní Ojuelegba, they know my story. From Old Dog Studio, I be hustle to work. Hey, ní Ojuelegba, oh, me and Siri. From Old Dog Studio, we been hustle to work. Hey, ní Ojuelegba, oh, my people dey there. My people suffer. Dem dey pray for blessing. Hey, ní Ojuelegba, oh, my people dey there. Dem dey pray for blessing, for better living. Hey, kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹn o, ayé ò ní dọ́bù. Àdúrà ló lè ṣe o, kọ́lọ̀ ń dádì. Àdúrà àgbà o, tìṣù ẹni bá délẹ̀. Àfọwọ́ bó jẹ́. I am feeling good tonight. This thing got me thanking God for life. Oh, I can't explain. Yeah, I can't explain. Yeah.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ẹ̀yin aráalé. Ẹ káàbọ̀ padà sórí ètò.
Àwa nìyẹn.
Á wù mí kí ẹ ṣàlàyé àwọn ìpalára tí ẹ rí nídìí iṣẹ́ yín nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín. Torí kò síbi tó jẹ́ pé àdùnmọ̀ wà tó jẹ́ pé kò ní síbi tó jẹ́ pé èèyàn ò ní rí ìpalára ńbẹ̀. Àwọn ìpalára wo lẹ rí?
Ẹ ṣe mọ̀, tí èèyàn bá ṣe nǹkan tó lọ́n bá ní kó bọ́ sí nǹkan tí èèyàn nífẹ̀ẹ́ sí, but èèyàn máa rí ìpalára, but èèyàn ò ní feel ẹ̀, because lára àwọn nǹkan tó ṣòro fún mi láti sọ jù ní ayé mi nìyẹn. Àwọn èèyàn máa bi mí everywhere tí n bá dé, kí ni ìpalára, kí ni ìṣòro tẹ́ ní? Wọ́n máa sọ oríṣiríṣi, wọ́n máa béèrè àwọn nǹkan bẹ́ẹ̀, but ó máa ń difficult fún mi because mo feel pé Yorùbá ní bínú ṣe rí lóbi ń yàn. Àwọn nǹkan táwọn èèyàn máa ń pè ní ìṣòro yẹn, àwa máa ń pè ní challenge.
Challenge.
Ẹ ti get ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Because tó bá ti ní nǹkan tó ń ṣe, Tọ́lọ́run dẹ̀ fún ẹ tó mọ̀ ṣe. So o ò need anything from anybody. So you just believe what you are doing, kó dẹ̀ máa fi pé any ìṣòro tó bá wá, àwọn nǹkan tí wọ́n máa gùn fi dé òkè ni. For now, tá bá pa ti pé environment tá a wà kò kí ń ṣe environment tó pọ́n iṣẹ́ ọwọ́ lé, but àwa ṣáà make sure pé a jẹ́ kó yé àwọn èèyàn pé no, iṣẹ́ kò sí iṣẹ́ kan tó kéré, èèyàn láti pọ́n ẹni tó bá ti ń ṣe nǹkan kan lé. So that's what mo lè sọ fún
Ẹ ṣeun bàbá mi. Àwọn kan wà lẹ́yìn yín tó jẹ́ pé wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àkàbà, tí wọ́n ń wò yín lókè, tó jẹ́ pé àwọn náà, "Ah, mo fẹ́ di stylist bí ẹni, mo fẹ́ di stylist bí ẹni báyìí, èmi náà fẹ́ di bí ẹ̀yin." Àwọn ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Nǹkan tí fẹ́ sọ fún wọn ni pé kí wọ́n lọ ní àdìọ́kàn tó dáa. Nǹkan tó wà níbẹ̀ ni pé ṣe rí iṣẹ́ ọ̀tọ̀, owó ọ̀tọ̀. Nǹkan tó máa jẹ́ mistake táwọn èèyàn máa ń ṣe jù ni pé tí èèyàn bá ń ṣiṣẹ́, ẹlòmíì máa ṣiṣẹ́ torí owó. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
So tí èèyàn bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, èèyàn máa kọ́kọ́ ṣe pé kíní yìí, ṣé mò ń tẹ́ àwọn èèyàn lọ́rùn? Ṣé wọ́n like nǹkan tí ibi tí èèyàn ti máa kọ́kọ́ evaluate ara ẹ̀ nìyẹn. Because nígbà táwa bẹ̀rẹ̀ ńgbà yẹn, bóyá ìfẹ́ ta ní sí ni, àwọn èèyàn ńláńlá wọ́n tètè bẹ̀rẹ̀ sí wọn súnmọ́ wa, wọ́n ń lò sọ́dọ̀ wa, wọ́n á ṣẹ̀mọ́ bíbá a máa ń pè ní fréquentation. Donc a bẹ̀rẹ̀ sí rí àwọn fréquentation ńláńlá. So ó jẹ́ ká wá tètè prendre conscience. So èmi fẹ́ kí àwọn èèyàn mọ̀ ní pé tí èèyàn bá ń ṣe nǹkan kan, kò ní láti jẹ́ pé owó, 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 owó. So tí ẹ̀mí owó yẹn bá ti kúrò ńbẹ̀, lóòótọ́ owó náà ni wọ́n máa padà gbà kẹ́yìn. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé èèyàn láti ní inú tó mọ́ pẹ̀lú nǹkan tí èèyàn bá ṣe, because èèyàn náà nìyẹn máa rí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ ṣe nǹkan pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé o ò fi inú tó mọ́ ṣe, o ò dẹ̀ nímọ̀ pé wọ́n ń ṣọ́ ẹ, wọ́n ń ṣọ́ ẹ ńbẹ̀. Ìwọ ò dẹ̀ nímọ̀, wàá rò pé báyà nǹkan tóun ṣe kò sẹ́ni tó rí òun. So many ìrìn àjò tá a ti rìn, even gbà tí ò sí cellular, tó jẹ́ pé ibi ìlú tá a dé tó jẹ́ pé a kàn máa lọ, a kàn máa lọ, wọ́n á kàn kọ address, a dẹ̀ lọ, a dẹ̀ débẹ̀. So ìgbìyànjú ni k'Ọlọ́run fún wa ní ẹ̀mí ìgbìyànjú, kéèyàn ní ẹ̀mí àti máa help, àti máa assist àwọn èèyàn, àti máa ràn yàn lọ́wọ́, àti máa serve. Because tó bá ń serve, ibẹ̀ yẹn ló ti máa rí pé, ah, kíní yìí o.
Kíyàn dẹ̀ tún ní tẹríba. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí abala tí a wá wà yìí, abala fàájì láti rẹ́rìn, láti para, láti fún madam tí wọ́n wà nílé wípé, ah, nǹkan tọ́kọ mi fẹ́ràn jù òun leléyìí ò jẹ́ kí n máa ṣe é fún lásìkò kó lè tètè máa mú owó kalẹ̀, kó lè tètè máa mú owó gbá owó àwo kalẹ̀. Òun ni wípé oúnjẹ wo gangan, ẹ dárúkọ oúnjẹ mẹ́ta mẹ́ta tó jẹ́ oúnjẹ ilẹ̀ wa yìí tí ẹ fẹ́ràn jù, tí pé ẹ lè ṣe kí ẹ má jẹ.
Ok. Èmi mo like iyán. Iyán Yorùbá àtọbẹ̀ ẹ̀fọ́.
Àyàyà o.
Mo like. Mo like.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. But ẹ kàn lè imagine pé òkèlè ni mo fẹ́ràn jù. Èmi ò kí ń jẹ oúnjẹ òyìnbó.
Òkèlè náà ni oúnjẹ ọkùnrin. Oúnjẹ ilẹ̀ wa, tiwantiwa.
Oúnjẹ ilẹ̀, Exactly, àwọn nǹkan tí mo fẹ́, mo like báyà bíi mọ́ínmọ́ín. Mo dẹ̀ ń jẹ àmàlà.
Àmàlà àti ewédú.
Àti ewédú.
Ayayaya o.
Àwọn oúnjẹ Yorùbá. So everywhere tí n bá dé, àwọn oúnjẹ tí n bá ń béèrè nìyẹn.
Ok, ẹ ṣeun gan ni. Madam, òun lẹ ti gbọ́ yẹn, kẹ́ tètè máa sí oúnjẹ yìí, kẹ́ máa ṣe fún wọn ní àsìkò. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá wa yẹn. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ní nǹkan kan tàbí méjì tí ẹ fẹ́ béèrè nípa wọn àbí nípa iṣẹ́ wọn, ẹ kàn sí wa lórí nọ́mbà àti àdírẹ́sì tó wà ní ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni, a dúpẹ́ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Iléeṣẹ́ yín kò ní jóná.
Amen.
Ọpọlọ tí Olódùmarè tó fi jogún fún yín kò ní dòfo, á túbọ̀ máa lékún sí i.
Amen.
Mo dẹ̀ tún lérò pé tá a bá pè yín ní ìgbà mìíràn, ẹ tún já wa lóhùn.
Màá dá yín lóhùn. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ bí báyìí. A kí ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ gbà wá ní àlejò pẹ̀lú gbogbo àwọn staff tó ń ṣiṣẹ́ ní òkè lọ́hùn. A kí gbogbo wa kú iṣẹ́. A wá kí ọ̀gá iléeṣẹ́ yìí, kán kú ìgbìyànjú, kán kú akitiyan. Iṣẹ́ eléyìí tó ń bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ló máa bá wọn ṣe.
Àmín,
Á dẹ̀ jẹ́ àṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín.
Anytime tẹ́ bá ti pè wá, ojúṣe wa ni, ó di dandan kí a jẹ́ pé yín ṣẹ gbọ́.
Ẹ ṣeun.
Òun ní ká jẹun pẹ́ lẹ́nu, àmọ́ ọ̀fàǹfù ni ò jẹ́. Àmọ́ kí n tó dágbére, mo ní láti dúpẹ́ fún àwọn tí wọ́n ṣe mí lóge àti àwọn tí wọ́n jẹ́ adarí iṣẹ́ yìí àti ètò yìí. Ọpọlọ tí Elédùmarè fún yín kò ní dòfò, iléeṣẹ́ yín kò ní jóná, Olúwa túbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa. Ẹ̀yin aráalé, mo dúpẹ́, mo dúpẹ́ pé ẹ wà pẹ̀lú wa lórí ètò lónìí. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Lọ́lá Elédùmarè, lọ́lá Ọlọ́run, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Agúnbíadé Gàníyà ló ní pé kọ́lọ́run má tún kọ àtúnrí wa láyọ̀ o.